Bá a bá rẹ́ni bá là, ọlà ò kì í yá. Bí a bá ṣe kíni, bá a bá rẹ́ni bá là, ọlà ò kì í ṣe kíni, kò ń yá. Ṣé ẹ sì rí tó o bá rẹ́ni bá là, tó kì í ṣe inú ẹbí nìkan o, kì í ṣe pé mo rí ọ lórí street nìkan, kì í ṣe orí ayélujára nìkan o, ń ṣẹlẹ̀ dáadáa. Tó o bá rẹ́ni bá là, tó o wá wò wípé ẹni tó o bá là yẹn, ọ ti dìde, ìdìde rẹ gan, ó wá ga tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, tó o wá rí ẹni tó o bá là ń bí nǹkan kan mọ́, rọra sẹnu ẹ̀ lákìbù. Ọ ní kíni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Kọ́ ọ mọ́ tó fi tiẹ̀ kó bọ́n tí ń bọ̀ lẹ́yìn tán nílò oore, tán nílò ẹni tán fẹ́ bá là. Ihun tí mo mọ̀ tó dá ní lójú ni wípé àwọn ìyá kan ti fara ṣiṣẹ́ ní industry wọn yẹn, àwọn bàbá kan ti fara ṣiṣẹ́ ń bẹ tó jẹ́ wípé látijọ́ tó ti ń ṣiṣẹ́, wọn ò tí ì fún ọ ní 200 parí báyìí. Wọn ò sì sí lórí social media gan tá bá sọ wípé wọ́n rérè rẹ̀ jẹ. Wọn ò tí ì rí 200 pa pé wọ́n kó ní ọ lọ́wọ́ pé yá bàbá ẹ máa bọ̀ o, ìyá ẹ máa bọ̀ o. Wọ́n sì ti ń ṣiṣẹ́ yẹn láyé gbọ́n. Tí èèyàn bá wá rí opportunity wo, téèyàn bá ṣe ọ́ lóore ọjọ́ kan, èèyàn ò lè dáadáa kó mọ́ kù síbì kan. Oore náà lọ́wọ́ àmọ́ wò mí ń tàn là. Kàkà tó fi wá sọ wípé mo ti gàǹgà, mo ti góńgó, èmi náà ti dúró tán, mo wá fẹ́ rí ẹni fín àbí mo fẹ́ fà fún dragging. Yà sẹ́nu rẹ̀ lákìbù. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láti ọdún wo? Ọ̀ jáde ńgbà náà, sọ́sẹ̀ ń bully rẹ ni. Ọ̀ jáde sọ̀rọ̀, ọ ní ẹ má bully mi mọ́ o. Báyìí kàṣá, báyìí káwòdì ní o. N tó ṣẹlẹ̀ ré, n tó ṣẹlẹ̀ ré o. Káwọn èèyàn sì bá ń dá nígbà náà kò sì wẹ́kí mú. Ọ̀sẹ̀ lead role nínú eré kan. Ọ̀ ń gbé, ọ gbé bọ́ọ̀sì èèyàn kan, ọ̀ hàn bọ́ọ̀sì rẹ̀. Èèyàn mélòó nínú àwọn tí wọ́n ò ṣe lead role gan, nínú àwọn tó ti ń tẹ̀lé ẹni tí wọ́n lọ gbé bọ́ọ̀sì rẹ̀ jáde o, ni ẹni tó fi wọ́ ṣe lead role ló ti gbé bọ́ọ̀sì rẹ̀ ká mọ́ lẹ́nu wọn rí tí ó gbà lọ́wọ́ rẹ̀? Tẹ́ ẹ bá wà ní side ibì kan, ẹ ló yàtọ̀ pátápátá sẹ́ni ni. Ẹ ló yàtọ̀ pátápátá sẹ́ni ni. Ọ ní 500,000 náà fún ọ fún lead role. Ìwọ tó ń gba $600, ìwọ ṣebí torí pọ́n ti mọ̀ ọ́ ló ń gba $600, bó bá rẹ́ni mọ̀ ọ́, sọ gba $600 ni. Mo tún wá lọ padà sí fídíò tó ṣe nígbà tí ẹ pàdé. Níwọ̀ tó lọ ti ní mánéjà nígbà náà lọ́hùn-ún. Mo wá rè wo fídíò ọ̀hún. She's everything to me. She's igbá kan to me. Ó ti tán náà nù. Bọ́rọ̀ ayé ṣe rí nù o. Bọ́rọ̀ ayé ṣe rí nù o. Bọ́ bá ṣoore fún 100 èèyàn, ó lè jẹ́ èèyàn kan ṣoṣo ni ó mọ̀ ọ́n. Bọ́ ọ bá ṣoore fún èèyàn 100 èèyàn, ó lè jẹ́ èèyàn 10 ni ó mọ̀ ọ́n. Sọ wá rẹ́yìn 90 tẹ́ ẹ̀ mọ̀ ọ́n. Kò sẹ̀ ní ìdí kẹ́ ẹ bọ́ ta kẹ́ wá paint ẹni yẹn bí aláìdáa. Rántí wípé ń tọ́ ń jẹ ní ìsìn ìpasẹ̀ rẹ̀ ni. Wọ́n bá ń pè ọ́ pé ó yá gba 600, gba 800. Ara oore rẹ̀ náà nu. Ó tún wá monetize kínní, ó tún gbé lọ YouTube, ó tún lè fi polówó ń bẹ kán lè tún subscribe sọ́dọ̀ rẹ̀. Sọrí pé ó kọ náà lọ sí ń jẹ. Ó kọ world best tí a náà lọ sí ń jẹ. Òun náà lọ sí ń jẹ. Àmọ̀ràn mi fún ọ ni wípé sọrí ògo àti bully 5 and 6 ní án. Ìwọ lọ ní wo bẹ́ẹ̀. Àwọn tán comment sọ́ndà rẹ tí wọ́n sọ wípé go on girl, go on girl. Wọ́n ti sọ fún ọ̀kan náà o, kò síbi tán tí hàn dé jayọ̀ ọlọ́pọ́n lọ. Ọ̀ní rẹ́ni tí ó bá tiẹ̀ jẹ́. Sọ wá rí hàn tán comment sọ́dọ̀ rẹ tán ṣe go on, àwọn náà tún lọ sọ́dọ̀ world best náà tí wọ́n tún lè type ń bẹ, ó jára wọn náà ni. Tí wọ́n bá fẹ́ wò bóyá bí irọ́ ni mò ń sọ, ìwọ sáà wò àwọn follower rẹ, àwọn tí wọ́n náà wá ń tẹ̀lé, kọ́ rèé wo follower tiẹ̀ náà, kọ́ wo iye tiẹ̀ tí ń bẹ lára rẹ. Follower kan náà ni everybody ń jẹ lórí ayélujára, mọ́tànra rẹ.
Má jẹ́ tí ọ, má jẹ́ kó bọ́. You still have long way to go. Don't let them push you. Ọ̀nà rẹ sì jìn o. Ọmọ ọ̀nà rẹ sì ṣe kí ni ó sì jìn o. Ní pé kọ́ ọmọ bẹ́lẹ̀ ìjà kí ìwà tẹ́lẹ̀ lọ́mọ ọjọ́ tàkasúfèé kó tún kúrò lọ́dún eléyìí kó tún ṣe kinní kan. All is well o. Alájìkẹ́ rí iná. Ẹ bá like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.